Ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọmọ bá ní o kò gbọ́dọ̀ jagun bí ẹrú, akọni ni o. Ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọmọ bá ní o kò gbọ́dọ̀ jagun bí ẹrú, akọni ni o. Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ohun tó bá jọra wọn la fi ń wéra wọn, ẹ̀gbọ́n náà sí àmì o. Ìbẹ̀rù bójú kò sí fàkànní ọmọ ẹ jẹ́ ká kíra fún. Àmọ́ July 1st ọjọ́ ńlá ni, ọjọ́ máa ní gbàgbé o. Ikú tí kò pamọ́ tó ṣì ní fìlà bá dẹ̀ sáwọn ní o. Àmọ́ orí ọmọ ló kọ́mọ yọ, ọpẹ́ ní fẹlẹ́ mọ́rẹ̀. La ṣe fọwọ́sowọ́pọ̀ pé tó bá di lọ́dọọdún o, a ó máa ṣèrántí ẹ̀ ní o. Àtẹni tó bá lọ, àtẹni tó ń bẹ láyé must be remember. Saheed Àdùgán àtàfáfáta ìní wọ́n kú fúnlẹ̀ Yorùbá mà ní o. Ìbà gbogbo ẹ̀yàn abiyamọ tẹ̀dá sọ̀rọ̀ yẹn o. Láburú kò ní kàn yín o, láburú kò ní kàn yín o. A ò ní kú léwe tọkọtaya tọmọ, ẹ bá mi ṣàmì àṣẹ o. Àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí a ò ní fi wọ́n sílẹ̀. Ọlọ́run á dúró tì yín o. Ẹ kú àdúró tì mí, ẹ kú àdúró tì mí o. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá lápapọ̀ tẹ́ ẹ jẹ́ kójú tì mí o. Àsìkò Muhammadu Buhari ṣe terrorist government, ìjọba kidnapping ló ṣe lódìdí ọdún 8. Kíyà má bàa jọmọ Yorùbá lákọni wá ṣe dìde o. Sunday Igboho ọmọ Adéyẹmọ. Mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jáwọ́ nínú wọn Nàìjíríà kò lè pé generation wa o. Ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọmọ bá ní o kò gbọ́dọ̀ jagun bí ẹrú, akọni ni o. Ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọmọ bá ní o kò gbọ́dọ̀ jagun bí ẹrú, akọni ni o. Sunday Igboho ọmọ Adéyẹmọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aládùúró tí wà lọ́dọọdún, torí pé ẹ ò fi wá sílẹ̀ nígbà kankan àti ṣèrántí àwọn olóògbé tán bọ́jọ́ òun lọ nílé o. Olóyè Sunday Májàsọ́lá lórí ọ̀rọ̀ July 1st là ń sọ nípa ẹ̀. Ká dúpẹ́ polóyè Ìgbòho is still alive. Mo fẹ́ kí ẹ̀yin aládùúró ti wà lọ́dọọdún, torí pé ẹ ò fi wá sílẹ̀ nígbà kankan láti ṣèrántí àwọn olóògbé tó bọ́jọ́ òun lọ nílé o. Olóyè Sunday Májàsọ́lá lórí ọ̀rọ̀ July 1st là ń sọ nípa ẹ̀. Ká dúpẹ́ polóyè Ìgbòho is still alive. Ìsìnkẹ́lá Adégbẹ̀sán, mú kí ẹ kí ẹ, mo dúpẹ́ ṣé ọjọ́ o. Ọ̀túnba Kásímù mi Olúwatósìn Ọ̀sánníyì, máa bẹ bàbá mi Àwùjalẹ̀, ẹ bá mi gbádé fún, torí ẹni tó bá ládé là ń gbé fún ẹjọ́, nítorí Ọlọ́run mi ò bọ̀rọ̀ ìjà wá òwe. Mrs. Sawa Kalitu mi Adéyínká Akóredé ní Texas máa ná wa, bó ṣe ń ṣe lọ́dọọdún máa nìyẹn o, wọn ò fi wá sílẹ̀ nígbà kankan. Adétúnjì Babátúndé mi, ọmọ wọn ní Ọ̀ṣun State, mo kí ẹ kí ẹ. Broda TJ èké bá wá sí, ọmọ wọn níjẹ̀bú-Òde, ta ló sọ pé Jẹ̀bú dáa? Mo kí Mrs. Fúnmilọ́lá Balógun, èèyàn ti wà ní Texas, ẹ kú àdúró tí wá o. Mrs. Rebecca Taiwo ní London, mo kí ẹ kí ẹ màmá mi. Mrs. Retí Abíoṣùà, mo kí ẹ kí ẹ màmá mi o. Àgbà tó lómi nínú kì í pariwo. Mrs.
Òdúwùyí Omiṣore, mo dúpẹ́ ṣé ọjọ́ màmá mi. Ọlọ́run kò ní fi wá sílẹ̀ nígbà kankan o. Ìṣọ̀kan ọmọ Oòduà ní London bó ṣe máa ń ṣe lọ́dọọdún máa nìyẹn o. Ẹ kú àdúró tí wá, ojú kò ní tì yín o. Mrs Juliet Johnson, Mrs Juliet Johnson, bó ṣe máa ń ṣe lọ́dọọdún máa nìyẹn o. Wọ́n fi wá sílẹ̀ nígbà kankan. Bàbá wa Bánjí Akíntóyè, mo kí ẹ kí ẹ bàbá mi, ẹ kú àdúró tiwa nílẹ̀ Yorùbá o. Bàbá mi Bánjí Akíntóyè àtẹ̀yìn bàbá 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 kábíyèsí orílẹ̀ kẹta, mo kí yín bàbá Adábọ̀yìn number one fine man. Mo kí ẹ kí ẹ kábíyèsí, mo kórí àdé kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Mrs Kudiratu mi Abọ́dúnrìn, mo kí ẹ kí ẹ màmá mi. Saheed Ọládé Adésínà, mo kí ẹ kí ẹ, mo kí ẹ kí ẹ, mo kí ẹ kí ẹ, adúpẹ́ ọjọ́ òun lórí ọ̀rọ̀ July 1st ni o. Mo wẹ̀yìn wò, mo lọ́ Ọlọ́run lẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ ilẹ̀ Yorùbá pè wá o. Mo wẹ̀yìn wò, mo lọ́lọ́run lẹ́yìn, mo jáwé olúborí fẹ̀sọ̀ ṣe onínúure kì í ṣe gbogbo èèyàn ló lè mọ̀rẹ́ o. Ẹ̀kọ́ àìgbàgbé July 1st lọ́dọ̀ èmi Saheed Ire lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho máa jà sọ́lá owó bàbá dá mi o. Èèyàn ní irú ẹ̀ wọ́pọ̀ láwùjọ àwọn ọlọ́láyé. Ẹ bá mi kí, ẹ bá mi kíra fún ọkọ̀ rọ́pò ẹkùn ọkọ̀ Fúlàní òòṣà ni má fi ọmọ wọ́mọ kó má bàdìpọ̀ olùkàn pa o. Ẹkú ìdàrú àdúgún àtàfàfà táyé o. Kẹsọ̀rún re mo fọlọ́hún búra, Yorùbá kò lè gbàgbé yín. Ìfọwọ́sowọ́pọ̀ wa ló lè mú wa jáwé olúborí. Lèdíkè ìfẹ́ Olúwa, ẹ̀kú àdúró tí wọ́n láyọ̀ mi. Koiki Media ẹ̀gbọ́n wa o, ẹ̀kú àdúró tí ọmọ yín o. Yèyé dára èèyàn gidi ni. Mo kí gbogbo Ọlágége tọ́sí lápapọ̀, mo kí gbogbo Ọlágége tọ́sí lápapọ̀. Ilẹ̀ Yorùbá gbè wá o. Èmi ọmọ yín Saheed Ire, mo kí gbogbo yín láyé ọlá ó pàdé o. Ẹ ṣàmàjẹ yìí náà. Olóyè Sunday Igboho máa já sọ́ọ̀lá mi, akọni ọmọ ẹkùn ọkọ Fúlàní o. Thank God you are alive, you are alive, hey, you are alive.